Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olólùfẹ́ ta lọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi wò ní fọ́ ìtẹ́gbẹ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí láti bí ọjọ́ 3 sẹ́yìn sí. Ìkan lára àwọn ìwà tó ti ń jí ẹ̀wọ̀n pa àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ ti ń jí. Ó wá ṣe fídíò ládùúgbò rẹ̀ gẹ́gẹ́ bọ́ ń tẹ́tì ta Ọlọ́run náà ń gbà yẹn. Báwa bá ṣe lọ létọ́ lọ́n tẹ́tì ẹ̀ nìyẹn o. Bàbá kan ládùúgbò, ó dẹ̀ lọ ń tẹ́tì yẹn àáfàá rẹ̀ ládùúgbò. Fídíò yẹn máa play ẹ̀. Gbogbo ohun tí ọmọkùnrin wa ń sọ lórí fídíò ẹ̀ pàápàá wípé Ìsìláàmù ẹ̀sìn apààyàn ni, Ìsìláàmù kìsẹ́sì àlàáfíà. Bàbá yẹn fún rẹ̀ náà wá padà wá, ó wá display ẹ̀ torí gbàwèrè ò gbẹ̀yìn gbàwèrè, ó sì àdàríwó, ó ṣe dariwo. Ó ń kálukú ní platform tiẹ̀ tó fi ń deliver message. Ìwọ àáfà tí wọ́n náà bá fẹ́ deliver message yẹ lọ platform ẹ̀, kó lọ́mọ deliver ẹ̀. Ọmọ lọ́mọ deliver, ó ṣe message ẹ̀ ní platform ẹ̀ jẹ́jẹ́. Àáfà ìdí ẹ̀ lọ bá lé. Àwọn eléèbó ṣé institution for àfẹsì kan ní mọ̀ pé ọmọ wà nílé jẹ́jẹ́, ẹ wá lọ bẹ́ wá lọ alẹ̀ mọ́. Táyé pé mi lọmọkùnrin ni, ó yẹ kó lọ fi ọlọ́pàá gbé àáfà yìí ni. Ẹ wò, kí n mọ́ sọ̀rọ̀ jẹ́jẹ́ àjọ fídíò náà.
Lè sọ tí ó gbé sórí ire wájú Ọlọ́run àti wájú èèyàn, èèyàn máa ní.
Sọ́ra rẹ̀.
Ọwọ́ bú Ọlọ́run ti wa, ọmọ ní pé wọ́n gẹ́tọ̀ wá.
Ọlọ́run tèmi náà ni bàbá.
Ìsọ̀rọ̀ tiẹ̀.
Ẹsẹ̀ ní ìsọ̀lọ́run tèmi sí ìsọ̀lọ́run ló dá mi sáyé.
Ọlọ́run tiẹ̀ ni lọ́gbọ̀dọ̀ ń pè ànábì ní terrorist.
Ọlọ́run ló dé mi náà bàbá, Ọlọ́run ló dá mi.
Ọlọ́run
Ọlọ́run ló dá mi náà. Ọlọ́run ló dá mi gbà náà bí èso Ọlọ́run náà, Ọlọ́run ló dé mi, Ọlọ́run ló dé mi náà.
Ṣe gbọ́ tí ọmọ yẹn rí? Bàfá yẹn lọ bá ọ̀bọ yẹn lé, ó rí content tó ṣe lórí, ó rí content tí ọ̀bọ yẹn ṣe lórí media. Bọ́yọ̀ wọn sọ pé ànábì terrorist ni lórí media. Òótọ́ sì ni in tí ọ̀bọ yẹn sọ, in tí wọ́n kọ sínú ìwé tá à ń ka ni, ó wà nù Kùránì, ó wà nù àdìtì, ó wà ń bẹ̀ wípé ànábì jagunjagun ni, wọ́n sì jagun ẹ̀sìn, wọ́n pààyàn. Ànábì ó fọmọdún lọ́dún 6, ó bá sùn lọ́dún 9, ó wà ń bẹ̀. Wọ́n lọ sójú ogun Bádìrù, ànábì nínú ẹrù tẹ̀kúbọ̀, ó mú pátá, ó sọ àpò, ó wà ń bẹ̀. Bàbá yìí dẹ́ open mi page tiẹ̀, ó fi ń deliver message yẹ lọ. Ẹ̀ ń bá wù ní ó gbọ́, ẹ̀ bá wù ní ó mọ̀ gbọ́. Kí wàá ní bàbá yìí lọ bá lé fún? Ó ní ẹ wá mọ̀ tí bàbá yẹn sọ. Ó ní ó wá fi page tiẹ̀, ó wá fi ń bú Ọlọ́run tiwa, òun pe ànábì tiwa ní criminal. Bàbá yẹn wá sọ wọn pé a ṣe Ọlọ́run yín sẹ́yìn nìkan lọ́lọ́run dá ni? Ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run tí Ọlọ́run tòun náà ni, kẹsẹ́yìn nìkan lọ́lọ́run dá. Ó ní lọ́wọ́ kẹsẹ́ Ọlọ́run tiẹ̀ o. Ẹ ẹ ẹ ẹ ànábì tiwa, ó wá ń bu bàbá tẹ́ ẹ kó orí yín fọ́, ọpọlọ yín jàn, ọpọlọ yín dàrú bí ègbò. Ẹ wá sí nílùú bàbá yín, ọmọ kan wá sí kọ́tẹ̀tì ládùúgbò, ẹ wá lọ bàjà torí ànábì tí wọ́n polówó fún yín nínú ìwé tẹ́ rí rí. Ọmọ ìyá yín tẹ́ ẹ mọ̀ ìyá rẹ̀, tẹ́ ẹ mọ̀ bàbá rẹ̀, èèyàn yín, bóyá àbúrò ló jẹ́ sí yín, bóyá alábàágbé ládùúgbò yín ni, ẹ mọ̀ ìyá rẹ̀, mọ̀ bàbá rẹ̀, torí pé kọ́tẹ̀tẹ̀ wá lọ ń ba nílé, ẹ wá ń gbìjà ànábì tẹ́ rí rí, ànábì AI, ànábì tẹ́ kànúwèé. Ẹ ànábì jagun, ó Gẹ̀ẹ́sì orí bọ́, ànábì kápátá, ó fò, ó fò, ó ṣe kékeré kékeré wọn, ẹ kànúwèé ni. Bóòtọ́ ni gbogbo tán náà bí sọ, bí irọ́ ni, ẹ̀yin kò lè sọ gbẹ̀yìn ṣe ń kà sáwọn èèyàn létí. Ẹ pé ànábì is the best man of our mankind, ó ní ìwà rẹ̀ dáa jù, ó ní ó ló dáa jù, ó ní aláwùdá láìláìkì jù. Bẹ́ẹ̀ ṣe láì ṣe kà bẹ́ẹ̀ lọ́mọ ìkùnrin náà rí kà wípé ànábì ìwà rẹ̀ burú jù. Ẹ lọ àwọn Lárúbáwá, inú flag Saudi Arabia, ìdà ló wà ń bẹ̀ dòní. Saudi Arabia, wọ́n tún mọ́ fi dà ṣeré ni, wọ́n mọ́ fi dà any game tá ń ṣe nílẹ̀ Saudi Arabia báyìí, ìdá wọn mọ́ fi kiri. Àwọn apaniyọ̀dà, àwọn afidà pani, àwọn abẹ́ni lórí. Ẹ̀yin wá ń jà fún ìran oníran, ẹ wá ń bá ìran tí yín jà lórí pé ẹ fẹ́ gbìjọ̀ ọ̀run òran. Bàbá tó ń jà yìí nídìílé Muhammadu ní Kúráìsí ní Saudi Arabia, wọn ò mọ̀ rí o. Bó ṣe ń jà fún Muhammadu yìí ní sí báyìí, kò lè sọ pé òun fẹ́ travel lọ sí Saudi Arabia kí wọ́n fún ẹgbẹ́lu o. Wá ń jà fún tó rí ó fà tó rí. Ọmọ tó ń bájà yìí, ó lè wúlò fún ẹ. Ọmọ yìí ó wúlò ju Muhammadu lọ lọ́dọ̀ rẹ. Àkọ́kọ́, Ìbípáyìn pọ̀ torí ọmọ Yorùbá jọ ní. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá ṣe dára sọmọ yìí, ọmọ ilé rí nǹkan tí ó wúlò fún ọ kó rà kó gbé fún ọ. Ọmọ tó lọ bá ń lè yìí, ó lè pè ránṣẹ́, ó wúlò ju Mọ̀mọ́dù lọ. Mọ̀mọ́dù yẹn wọ́n kà sọ fún ẹnu ìwé ni òrírí. Ó kàn ká pa Mọ̀mọ́dù ni. Ṣùgbọ́n ọmọ eléyìí, paracetamol ₦10 tó rí fọ́ tó lò, ó wúlò jàǹdà bí Mọ̀mọ́dù lọ. Ọmọ yìí sì báyìí, ó láǹfààní tó lè ṣe fún ọ táyé pé kó o bá sì Kùránì, kó o kà látọ̀ ní dọ̀là, Kùránì ò ní ṣe fún ọ láíláí. Kó o kí àdìtì, kó o kà látọ̀ ní dọ̀là, Kùránì ò ní ṣe fún ọ. Wọn láyé ní wọn àrímọ́ni làkíní mọ́ni, ó wá lọ bọ́ ọmọ ọlọ́mọ ńlé, ó wá dùn kòkó mọ́. Wọn wá sọ wípé ẹ jàǹdùkú ni, èèyàn burúkú ni, ẹ̀yin mùsùlùmí pààyàn-pààyàn ni yín. Ọmọ ẹ wá sọ lórí mídíà, ìwọ náà tó wá púrúfẹ̀ lójú ayé tí ó kàn ọmọ ọlọ́mọ lóògùn ni. Níta bí ìdẹ́ mọ́ ṣe yìí, táìpọ̀ ọmọ apọ̀mọ rẹ ni sóòbẹ̀ lórí ni apọ̀mọ apọ̀mọ lọ ti wà bí ọmọ tó sọ̀rọ̀ yìí náà yẹn, ọmọ tó lọ bá lè yẹn ló bí. Táìpọ̀ ló bí ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, ṣé ó bẹ̀ lórí ni àbó ni yóò fàyè lẹ̀ torí pé ó ti ń bọ́ àná bíi tiẹ̀, ó ń bọ́ Ọlọ́run tiẹ̀, tó wá bọ́ Ọlọ́run rẹ ní tòótọ́, Ọlọ́run rẹ ò ti wá gbìjà ara rẹ̀. Táìpọ̀ wá ló ń gbìjà Ọlọ́run tiẹ̀, táìpọ̀ tó ọlọmọkùnrin bí ọgbó Ọlọ́run rẹ, ó sọ pé ó yẹ pé Ọlọ́run rẹ yarọ, aláwọ̀ rẹ ó yarọ, ìwọ wa ló fẹ́ gbìjà rẹ̀. Tá ń dépè ibùsọ̀ Ìsìláàmù yìí náà báyìí, tó yẹ pé kò wá sẹ́ni tó wá ti gbà Ìsìláàmù báyìí yóò gba wèrè mọ́ ni. Ẹ má gba wèrè mẹ́sìn ni, ẹ má gba ogun mẹ́sìn ni. Ọmọ jókòó kọ̀rọ̀ yàrá rẹ̀, ó ṣe content, ó ń fi sọ online, àwọn tó wá fẹ́ gbọ́ ó gbọ́, ìwọ tó bá sì ní gbọ́ ò ní gbọ́. Ó sì lè wá bá lé, ó yẹ kọ́ ọmọ yóò lọ sí polisi ẹ̀kọ́ kó wá arrest bàbá bàbá òfò yìí ni. Ọjọ́ ìgbọ́ síwájú.
Ṣé ẹ gbọ́ báyìí?
Ọlọ́run ló dé mi náà náà.
Ọlọ́run ló dáná bí.
Ọlọ́run tó dáná bí ló dé mi náà.
Sọ́ra rẹ̀.
Ọlọ́run tó dáná bí ló dé mi náà.
Ntọ́ ọba dá.
Ṣárí.
Ọlọ́run tó dáná bí ló dé mi náà. Èmi ò sì ìyìn tó lè bú Ọlọ́run. Ìyìn tó lè bú Ọlọ́run.
Sọ pé bẹ́ẹ̀ rẹ̀kọ́dù.
Ẹ kò sí wàhálà bàbá, ó wà nínú Kò sí wàhálà, kò sí wàhálà bàbá, kò sí wàhálà bàbá, kò sí
Tí wàhálà rẹ bá ti délẹ̀, wọ́n lọ
Òun náà ni ọmọ náà fúnra rẹ̀, èmi dá sí kan, èsì ní yọjú.
ìrántí.
Mọ̀mọ́, ẹ dákẹ́. Ṣẹ́gbọ́n ó ní tí wàhálà bá ti délé, wàhálà wo ló fẹ́ délẹ̀? Ọ̀rọ̀ tí ọ̀bọ yẹn ń sọ lọ media, tí wọn náà bá ní information tó wá tó jẹ́ ní ìwọ náà lọ open media, àfà lọ open media kí wọn náà mọ̀ fọ̀rọ̀ síbẹ̀. Wọn á ní tí wàhálà bá délẹ̀, wàhálà wo ló fẹ́ délẹ̀? Ṣé ẹ pọ̀ mọ́ ọlọ́mọ ni? Ẹ̀yin ìyá yìí náà, ẹ̀yin gan tí àyè pé ìyá yìí gan kìíní, ẹ̀yin náà tó fún màá yẹn lágbára, ẹ̀yìn wá ó wá ń dúnkò pọ̀ mọ́ yín lé. Ṣé ará àtàlọ́ yẹ kẹ́ ẹ gbé pọ̀ ní àbọ̀mọ́ yín? Ẹ wá ní tí wàhálà wo ló fẹ́ délẹ̀? Tẹ́ bá ń fa wàhálà, àfa ìtọ́ afẹ́ àwa ni wàá bá fa wàhálà fọbọlọ́bọlẹ̀, àwa ni wàá bá fa wàhálà, àwa tá a mórí kúrò àǹtá dáná sun, èmi ni wàá bá fa wàhálà fọmọlọ́mọlẹ̀. Wàhálà yín gan, èmi tiẹ̀ fẹ́ràn wàhálà yín pọ̀. Tẹ́mi ò fi tẹ́ táwọn fi sànmọ́ ní ilẹ̀ ìbáṣejọ́ mọ́ fàánù tí mo ráwọn èèyàn tán jáde náà, ẹ ta lọ́lọ́ ẹ ìkan sọ pé ta lọ́lọ́, ṣé báwọn abaláwo tó ju ọ lọ bó ṣe ń sin fáà tiwọn nu, tí wọ́n wá sin fáà tó wá sin fáà rẹ tó bọ́ níjọ́ ọdún, tó wá fi kírun tó fi bọ́, bó wá ti ṣubú la ṣe mọ̀lẹ́ ẹni àbí ọ̀rọ̀ náà ti ń dùn wọ́n, wọ́n fẹ́ kẹ́ bó ti la ṣe mọ̀lẹ́ ẹni, ó ń dùn yín ni. Nígbà ìgbé ta Ọlọ́run lòkè kúra sẹ́yìn pẹ́ romi lágbára ni tá wá sí wọn jẹ tán. Nígbà tá a sí àwọn ọmọ yàrá nọ́ọ̀sì Ìsìlámù jẹ tán, àwa padà pé fá. Nígbà tá a pé fá, àwa àbọ̀fá, àwa fẹlẹ́dẹ̀ bọ́. But gbogbo èyí náà, àwọn àáfàá nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sí wa, wọ́n sá wà fọ́ọ̀tì kan jáde nínú tó o ṣe láti fi condemn ẹ. Àwọn òsì bá yín jà, àwọn ò bá yín jà, bó wá ṣe wo ni là ṣe sèmọ̀lẹ́ ẹni. Wa mo sì mọ̀ pé n tó yàtọ̀ ní táwa ń ṣe náà ni wípé àwọn bàbá wa tí wọ́n ti wà tipẹ́ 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 tipẹ́, àwọn ò kí àwọn ọmọ wò yín ran ni. Ẹ bá tọ́ bọ̀ wọ́n lójú, ẹ bá sọ pé ẹ ifá wọn igi ni. Ó ti pẹ́ tẹ́ ti ń sọ fún wọn pé tẹ́ sọ fún àwọn bàbá wa pé òkúta náà pè lọ́lọ́hun, irin náà pè lọ́lọ́hun. Àwọn bàbá yìí wà mọ̀ wò yín wípé ẹ̀sìn yín ń bọ̀, ẹ̀sìn yín ń bọ̀, ẹ̀sìn yín ló dé yìí, ta Ọlọ́run náà lẹ̀sìn yín. Ṣẹ́dá wa ọ̀dọ̀ tá jáde nísìnyí, àwa náà lápadà fi yín ṣẹ̀sìn. Inú mi sì wá dùn tó jẹ́ pé ara ẹ̀yin mùsùlùmí náà láti jáde tí èsì ara babaláwo. Akóhun babaláwo ni wọ́n lò wọ́n lò bàbá rẹ̀ ní sọ́pọ́ọ̀tì. So gbogbo wa àfáà tó bá rí kó jáde, Kó wá jáde pé ẹ sọ́dọ̀ ọmọ ta lọ́lọ́run ìbò tó ń ṣeun ẹ àwọn àbá wọn tó yẹ babaláwo wọn ò fọwọ́ sí ẹnu tiẹ̀, ẹnu tiẹ̀ ni. Ẹni tí wọ́n fẹ́ káwọn babaláwo sọ, àwọn babaláwo ò ní sọ. Ẹni tó fẹ́ káwọn babaláwo sọ yẹ láti tako gbogbo tá a ṣe yẹ, àwọn babaláwo ò ní sọ, tó dá àwọn babaláwo mọ̀ pé ẹ ti ń gbọ́ àwọn gàrà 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 gàrà. Lẹ́yìn tá a dé yìí, ọdọọdún láàmú kírun, ọdọọdún láàmú kírun, láti máa pè nígbà àgbà tá a ti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ àpè fáwa gbígbárò, ẹ̀rí pé àpè fáwa gbígbárò náà, Ifá ló tóbi jùlọ ní ìsinmi. Fífá sì tóbi jùlọ, fífò tóbi jùlọ, òun lẹ́yìn náà rí o. Gbogbo Islam yóò padà dùn àná ni. Ara kó fẹ́ dùn àná ló mú bàbá yìí jáde. Wọ́n ti sọ díje ojú korojú ní ìsìn. Tó bá yá, tó bá yá, àwọn àfò wọ́n fẹ́ lọ́mọ káwọn ṣẹ̀ṣẹ̀ mọ́lẹ́mọ́ lù wọ́n. Torí bàbá yìí ní ìsìn báyìí, tí ìbá ṣe wípé ìyá bàbá yìí, bàbá yìí, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wà ń bẹ̀ ni, àfáà yìí kò lóhùn òlu bàbá yìí. Ṣùgbọ́n tó pé ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wà ń bẹ̀ lójú tó ń tì pé à sún àmọ́ lu ọmọ níṣẹ́jú àwọn òbí rẹ̀ ni. Lórí kíni? Lórí pé ọmọ ṣe kọ́ńtẹ́ǹtì wà á kà mọ́lé.
Wọ́n bá ṣe pé òòṣà lọ́ bá mú òòṣà rẹ tó fi ń sọ bá pẹ̀lú pé ẹ bá wà tẹ̀lé wọ́n dà kankan bá wà bẹ́ẹ̀ nígbà tẹ́ ń ṣe bí ni nígbà tẹ́ ń ṣe bí ni bá wà bẹ́ẹ̀ sọ pé ìjọba mi ní ìdíkọ́ni tí bá wà bẹ́ẹ̀ bọ́yẹ̀ mi mo lè pa ọ ni o, bí wọ́n ló lè pa mí ni o.
Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Níta ń sọ náà, àwọn náà sọ náà nìyẹn.
Èèyàn bá dé tí wọ́n bá mú yín, ẹ rí ẹ̀rí wípé tẹ́ ń ṣe ní téèyàn fi sórí ibú láyé níwájú Ọlọ́run.
Àwọn ò lọ.
Ṣé ń gbọ́? Onígbà tó bá yá, oníta pé gbà tí bọ̀bọ̀ yẹn tó ń sọ tó ń ṣe kọ́ńtẹ̀tì yẹn tó ń bá pò ń ka mọ́bẹ̀ ni, táyé pé ìwọ ló lè pa mí ni o, àbí mo lè pa ọ́ ni o, àwọn méjèèjì àjọ kí ló fa pípa? Wọ́n ẹ̀tọ́ pé Islam ọ̀rọ̀ pípa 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 ló ti ó pọ̀ ní Islam. Èèyàn ṣe kọ́ńtẹ̀tì ẹ̀nu lé, ó sì á di pé ẹ tápẹ́ mo kọ́ ọmọ mi tó ń ṣe kọ́ńtẹ̀tì á kébọ̀ lè pa mí ni o. Ṣé Ọlọ́run náà lòun ọ níṣẹ́ pé ọmọ tó ń ṣe kọ́ńtẹ̀tì yẹn kó lọ pa? Àbí bàbá yẹn ṣe kọ́ńtẹ́ǹtì ẹ̀ sìn, ó jẹ́ ká mọ̀ pé Muhammed apààyàn ni. Ìwọ náà dẹ́tù wá, ó tún wá proof ẹ̀ pápá yẹn Muhammed, ó wá proof ẹ̀ pé iṣẹ́ tí Muhammed kọ́ yín ni pé kẹ́ ẹ máa pààyàn. Tí ó bá jẹ́ rẹ̀ lórí ìṣòro mọ̀ sọ pé ẹ apò ká mọ́ bẹ̀ táìpọ̀ mo lè pa mí ni o, àbí mo lè pọ́ ni o. Tó wá ka mọ́ bẹ̀, definitely tó bá ka mọ́ bí tó ń ṣe kọ́ńtẹ́ǹtì yẹn, wàá pa nìyẹn. Wọ́n pè ní lólè ẹ̀ tún gbọ́mọ ẹran jó. Á pé ìwọ lè pa mí ni o, á pè mo lè pọ́ ni o. Kí ló dé? Kí ló kí lẹ̀ fà tó bẹ́ẹ̀? Dájúdájú ohun tí ọ̀bọ yẹn ń sọ ipe Muhammed ẹ̀sìn pàlẹ́ ló kọ yín, ẹ̀sìn pàdé ló kọ yín, dájúdájú òótọ́ ni. Ayé pé ohun tí ọ̀bọ yẹn ń sọ pa yín tòótọ́ òótọ́ ni. Ó ṣe di pé kó wá báyàn lé kó mọ dún kòkó mọ. Ọmọkùnrin táfà ìlọba lè máa advice ẹ̀ sìn, irú fídíò tó ní ó ti tó l'evidence tí ó lè fáwọn ọlọ́pàá. Wàláì ṣe Ọlọ́run sọlẹ̀ ayé rọrùn, ó ti tó l'evidence tó lè fáwọn ọlọ́pàá. Nígbà tí ìwà bá yín lé tó ní àpò nǹkan mẹ́rin tó ti ṣe fídíò tó ti disturb nìyẹn kan tó ní tó lóun lè pọ́ torí kíni? Ṣé torí ẹ̀sìn yìí náà ni àbí torí nǹkan míì? Òun dúnkòkò kú mọ́mọ́ lọ́mọ, ó wá ló lè pa. Ìyẹn kò yá àwọn pípù yìí, nǹkan kò yé yín. Nígbà tí wọ́n sọ ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ dòńtà ìjírí, ọ̀nà kan ni wọ́n gbà, style kan ni wọ́n gbà ló fi sọ̀sẹ̀ sí dòńtà ìjírí, tó jẹ́ pé gbogbo ayé wọn fẹnu wọn táyé pé gbogbo àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n á fẹnu tẹ́bẹ́lú ṣẹ̀ṣẹ̀. Ọ̀nà kan ni wọ́n gbà. Ní ìsìn báyìí, táwọn bá fẹ́ gbé ṣẹ̀ṣẹ̀ yẹ padà, ọ̀nà kan làwa náà gbà tá a fi gbé ṣẹ̀ṣẹ̀ yẹ dìde padà, torí wọ́n sọ ẹ̀sìn àkọ́kọ́ dẹ̀sìn kẹta pé ẹ pé ṣẹ̀sìn gangan kì í ṣẹ̀sìn, ìṣẹ̀ṣe lẹ́sìn nú ni, ayọ̀ ẹ̀sìn nú ṣẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ̀ṣe fúnra rẹ̀ gbogbo òlú ló ní, gbogbo òlú ló ní ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ti Saudi là ń ṣeun lẹ́pẹ̀ ní Islam. Saudi náà ní ṣẹ̀ṣe wọn, bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣẹbọ. Wọ́n wá yọ nígbà tí Mọ̀mẹ́dì dé, Mọ̀mẹ́dì yọ ẹ̀sìn bẹ́ẹ̀. Ó yá, Mọ̀mẹ́dì yọ ẹ̀sìn bẹ́ẹ̀ pé ó yá, ẹja yẹn lè kú, ẹja pẹ̀lẹ́ ìlàsà, ẹja pẹ̀lẹ́ ìlàsà, ó yá, ẹja mú àwọn ilé, ẹja sọdẹ́sìn. Ara ẹ̀sìn ní kẹ́ lọ sí Saudi, kẹ́ lọ tẹnu bòkúta, ara ẹ̀sìn náà ni. Kẹ́ ẹ pàgbò, ìrúbọ, ẹbọ pípa, ara ẹ̀sìn náà ni. Ṣùgbọ́n sí àmọ̀ pàṣẹ àṣà wọn bẹ̀yẹn ni wọ́n ti ṣe tipẹ́tipẹ́ kí Mọ̀mẹ́dì tó dé. Wọ́n ti ṣe tipẹ́tipẹ́tipẹ́. Kò sílùú tó lẹ́sìn, àṣà àti iṣẹ́ ní gbogbo ìlú ní.
Nígbà tó yá làwọn èèyàn wò pé ah, nínú kinní yìí, ẹja mẹ́sìn jáde ńbẹ. Ó kálukú mẹ́sìn jáde nínú àṣà ṣẹṣẹ Yorùbá ni. Ó mọ̀ sọ pé tó bá ní Yorùbá ó lẹ́sìn, bẹ́ẹ̀ ni. Bó bá sì sọ pé àlẹ́sìn náà, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ya ní tó ju ẹ̀sìn lọ nínú dìpátímẹ́ǹtì ìṣẹ̀ṣẹ̀ Yorùbá, nínú gbogbo ìṣẹ̀ṣẹ̀ Yorùbá pátá, bígbà tí ẹ bá ní fakọ́tì tó pọ̀, táwa fẹ́ yọ dìpátímẹ́ǹtì kan kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ ni. Nínú ìṣẹ̀ṣe àlejọ́sìn bẹ́ẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀ṣe gangan fúnra rẹ̀ kìí ṣe ẹ̀sìn. Ìṣe táwọn bàbá wa ti, táwọn bàbá Yorùbá, táwọn bàbá wa tíran wa ń ṣe níṣẹ̀ṣe. Ṣùgbọ́n nígbà tẹ́yìn dé nìsín, tí Muhammed tó dé, tó bá àwọn kan tó yọ kù, tó rò pé yá ẹja sólè dẹ̀sìn tí ó wáyé tẹ́wọ́ gbà. So ta tiwa, àwọn bàbá tiwa, táwọn bàbá tiwa yẹn náà, àsìkò náà lẹ́sìn inú àwọn náà sì mẹ̀sìn jáde ńbẹ̀. Ó ṣe á di pé tó wá ti wá dé, tó wá ti wá gbẹ́sìn ládùúgbò yẹn wá, ẹ àwọn lẹ́sìn o, sẹ́lẹ̀ yìí Yorùbá yìí ò lẹ́sìn o. Irọ́, ìwọ lè yọ ẹ̀sìn inú tiẹ̀ kó wá fẹnu ba tiwa jẹ́ fún àwa. Tó bá sọ pé ẹ̀sìn tó mú wá ti tó wá yẹ pé Saudi Arabia yìí tẹ̀ ń ṣe ń bẹ̀, ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe Saudi lẹ́ ń ṣe. Àwọn náà pé tiwa náà pé ìṣẹ̀ṣe tiwa náà làwọn náà ṣe. Bọ̀tọ́ yẹ pé ẹ̀yin o, ẹ̀sìn ni tiyín o ní Saudi o, ẹ̀sìn tiwa náà. Torí gbogbo tí gbogbo yín tí gbogbo yín tí yín nínú, kò sí tí wọ́n ta sí tí wọ́n ní, kò sí tí adífámọ́ sọ pé kò sí tí a ṣe fọmọ lèmọ́mù tá a ṣe fọmọ abégúndé. Bẹ́ẹ̀ ń ṣe ní tiyín lọ́dọ̀ tiyín làwọn náà ní lọ́dọ̀ tiwa. So òkè wá sí pé bóyá nígbà táwọn èèyàn ti wá ń jí nìsín, nígbà tá ẹ délẹ̀ Yorùbá, tá ẹ débí, ẹ bá wa pa àṣẹ kankan, ẹ bá wa ká mọ sí pa, ẹ dẹ̀ mẹ́nu, ẹ dẹ̀ mú style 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 style, ẹ fi ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ àpànà àdẹ́bọ̀rẹ́ ni sẹ́ẹ̀rí kínní yìí. Ok, nígbà táwọn wèrè dé, wọ́n ní sẹ́ẹ̀rí òkúta yìí, síbò lẹ pẹ̀lẹ́ sùn, síbò lẹ pẹ̀lẹ́ Ọlọ́run, eléyìí yóò tọ́ Ọlọ́run, Ọlọ́run kan gbà tó jù lọ. Ok, mi ò dẹ̀ rí babaláwo kan rí, àbóríṣẹ̀ṣe kan rí tó pòkúta lọ́lọ́run rí. Ìjọ wo ni irọ́ rẹ bẹ̀rẹ̀? Irọ́ ká mọ̀ pòkúta lọ́lọ́run, ká mọ̀ pẹ̀lú lọ́lọ́run. Gbogbo style tí wọ́n gbà wọlé tán, tí wọ́n fi bàṣẹ̀ṣe jẹ́ nìyẹn. Ní tó níṣẹ̀ṣe yẹn kò sọ rí ipò òkúta Ọlọ́run lọ́lọ́run. Ok, àwa náà wá dé sìn, àwa náà wá dé sìn gẹ́gẹ́ bí ọmọ òní, gẹ́gẹ́ bí ìkan lára àwọn tí Olódùmarè gbéṣẹ́ lé lọ́wọ́ láti wá túnlẹ̀ Yorùbá ṣe. Àwọn àfa wa wọ́n wá sọdọ̀gùn mọ́ra lọ́wọ́. Ẹ ti wá bá ẹ̀ṣẹ̀ jẹ́. Ìgbóhun tá a pè lọ́lọ́run, ẹ ti pè lọ́lọ́run. Tá a bá ti wá rí ta ọlọ́wà ni ẹ̀yin ọ̀dọ́ sìn, àwọn àbá yín yẹn, àwọn òṣè báyẹn náà, sùúrù náà máa ń lò láwọn bàbá tẹ, láwọn babaláwo tẹ ti bà lórúkọ jẹ́ ládùúgbò. Táyé pé tí nǹkan bá sọmọ yín ládùúgbò, àwọn àbá yẹn ẹ pè kúrú kó tó ní pé àbí bàbá kìnnì kan ni, àbí babalágbájá ni. Táyé pé tí ẹ bá rí ẹbọ kan kàǹkà, táyé pé àfáàrà yín ló gbé o, tí babaláwo ń bẹ nílé rẹ̀, tẹ́sù tí ń gbẹ́bọ fún wà nílé rẹ̀, ẹ ṣàyẹ̀ lọ sí mítìnì, àbí babaláwo wọ́n ti gbẹ́bọ, babaláwo sì débẹ̀. Ẹ táyìn báyìí wá sìn, ẹ wá rí àwa tòní bí aláṣejù. Ẹ àwọn ẹkẹ ṣẹ̀dá àwọn àbá yẹn, ẹ wọn èèyàn burúkú sì ni, èèyàn gidi sì ni wọn ò ṣe bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé táwa ń ṣe yìí gangan ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n mọ̀ pé àwọn àbá wa yẹn ò kì í ṣèyàn burúkú? Àwọn àbá wa yẹn, àwọn babaláwo yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní fojú èèyàn burúkú wọn ládùúgbò tẹ́lẹ̀. Nígbà táwọn wáyà táwọn sọ̀rọ̀ mídíà yìí, lọ́pọ̀lọpọ̀ sí àtúnṣúmọ́ wọn. Ọ̀rọ̀ táwọn sọ lẹ́lòmíì tí ó dà fáyé lásẹ̀ ló bá wọn bá yẹn pé ẹgbẹ́ wọn ní babaláwo ni àwọn abẹ́jọ́ dáfá fẹ́mi náà, àti gbọ́mọ kan tó ń pè ta Ọlọ́run, àti rí àwọn ms bàbá wọn ní kéèyàn ò dáfá kẹsẹ̀ tí ò dáa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ pé ẹ̀yin ta Ọlọ́run, wàhálà yín ti pọ̀ jù, kò yẹ kẹ́ mú wá sí mídíà, kò yẹ kẹ́ mú wá sí mídíà wá sọ̀rọ̀, àwọn àbá yín ò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìwọ tó o jókòó yẹn, tí wọ́n sẹ́ ń gbọ́n yẹn, tí wọ́n náà tó yẹ fásẹ̀ ń yí ẹ yẹn, só yóò padà yí ọ, tí wọ́n náà padà lọ́mọ sọ́dọ̀ àwọn àbá yẹn lọ́mọ dáfá. Àbí láwùjọ tèmi ti ń wá sí mídíà yìí, orí kí mi sọ pé ee nọ́mbà ta Ọlọ́run ni, ẹ pè mí sórí 08155 ẹ ń bá fẹ́ dáfá, ṣó orí rí àbúrò pé mo kàn wá sí program wá gbé nọ́mbà mi jáde, ó yá o. After comment section, àwọn yóò mọ̀ pé ta Ọlọ́run your number in kọ́ pàkó báyìí ni. Ìta ìfìmọ̀ èèmù táwa fi ń ṣe nìyẹn, kílẹ̀ Yorùbá mú bàbàjẹ́ láwa fi ń ṣe.
Ẹ ti bà wọn òòṣà wa lórúkọ jẹ́, ẹ ti bà wọn bàbá wa lórúkọ jẹ́, ẹ ti bà ṣẹ̀ṣẹ̀ Yorùbá jẹ́, spirituality Yorùbá ẹ sọ ti tí ò dáa. Kí ládùúgbò yín kí yàkán mọ̀ ti dàgbà, ẹ sọ́dà jẹ́ onípa gbogbo àdúgbò yín jẹ́. Babaláwo tó ládùúgbò yín kẹ́ mọ̀ ti rí lẹ́kẹ̀ lọ́rùn rẹ̀, ẹ sọ́dà láì dá. Ẹlòmíì bá rí lẹ́kẹ̀ lọ́rùn rẹ̀ báyìí, tó bá wọ bọ́ọ̀sì báyìí, yóò fẹ́ lè bínú sọ̀kalẹ̀. Ẹlòmíì sọ pé yóò lọ́wọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ẹni tó kó lẹ́kẹ̀ sára. Tẹ́yìn sí ń lo tẹ̀sùbà, tẹ́yìn gbé kọ́rùn kiri, tẹ́yìn gbé kọ́pá kiri. Gbogbo tá à ń ṣe yìí, gbogbo tá à ń ṣe yìí, kò sí babaláwo òun tí ó yẹ pé àyín táwọn ọmọ yìí ń ṣe yìí inú òun ò dùn sí, torí pé kínní yìí nǹkan àwọn bàbá wa tó ti wà tipẹ́ ni. Gbogbo àwọn babaláwo tá à ń sọ yìí náà, àwọn náà jogún bá lọ́wọ́ àwọn bàbá bàbá wọn ni. Ẹni tí ó bá jogún bá, bóyá náà lọ kọ́, bóyá ẹlòmíràn tó lọ síbi ìkan lọ kọ́ fáwọn, but ìṣẹ̀ṣe wa generally àjogúnbá tó kálukú jogúnbá ni. Tẹ́lẹ̀ abẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ àmọ́ pé ìkà ni wọ́n, kíní kan ni wọ́n, èèyàn burúkú ni wọ́n, èèyàn sì ní ká. Kò sí ìyẹn kan tó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ ìkà ni. Nígbà tó fẹ́ nìkan ní àṣẹ, wọ́n fẹ́ nìkan láṣẹ yí pé ó yá ya gbàṣẹ yìí o. Nígbà tó láṣẹ tó, nígbà tó ń délé, ó pe gbogbo àwọn ọmọ rẹ̀, ó mú gbẹ̀tugbẹ̀tu, ó gbàṣẹ wọn, ó fi ń súre fún wọn. Gbogbo ó fi ń súre fún kìnìún, ó fi ń súre fún kejì, gbogbo wọn tí wọ́n dáa. Wọ́n fẹ́ nìkan láṣẹ tiẹ̀, ó gbé lọlé, ìlọ fi ń bẹ̀yàn lépè táwọn èèyàn bàjẹ́. Ká sọ pé àṣẹ tí ẹni yẹn gbé jáde ni ò dáa. Ṣé ibi tó bá lò sí ni èèbò ṣèbọn, ìwọ kan lọ mú bọ̀ fi pààyàn lọ́nà àìtọ́, ẹnìkan mú bọ̀ fi ó fi protect ara rẹ̀. Ìtọ́ fi bá spirituality Yorùbá jẹ́ nìyẹn. Ẹ sórí àwọn oníṣẹ̀ṣe, àwọn onímọ̀sógun kà, àwọn ìyá kan àjẹ́ ni wọ́n, àwọn onímọ̀ pọ́nmọ́jẹ́. Gbogbo ìmọ́lẹ̀ yẹn náà la wá ń tàn. Àwa bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀ yẹn, tan ìmọ́lẹ̀ yẹn, tan ìmọ́lẹ̀ yẹn. Àwọn àáfà tí àwọn ti rí Islam bí oúnjẹ, bí gẹ́gẹ́ bí bàbá yìí, àwọn àáfà táwọn ti rí Islam ní àbákúlásọ awo, táyé pé gbogbo ayé wọn, gbogbo ìgbésí ayé wọn ti gbé lórí Islam. Wọ́n ti kọ́ ọmọ ń kéwú, wọ́n ti láwọn tí wọ́n gba ẹran iléyá lọ́wọ́ wọn, wọ́n ti láwọn tí wọ́n fún wọn ní àjì, wọ́n ti láwọn tí wọ́n fún wọn ní jákà, wọ́n ti láwọn táyé pé sàkàdé mọ́jọ fún wọn. Ara wa ń ta wọn nígbà tó ti dóúnjẹ. Tí téèyàn bá wá ń gọ̀ lọ, yóò mọ̀ gọ̀ lọ títí láyé ni. Ìtẹ́fẹ́ so nígbà tí gbogbo àwọn nígbà níbi tí ayé lajú dé yìí, nílẹ̀ Yíbò níta sọ ìwọ́n sọ, nílẹ̀ Haúsá níta sọ lásọ, bẹ́ẹ̀ dé China wọ́n lé gbogbo mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ dé India wọ́n wó mọ́ṣáláṣí lọ ni, Iran fúnra wọn wọ́n wó mọ́ṣáláṣí lọ ni, UK wọ́n lé wọn dànù, US wọ́n lé wọn dànù. Níta sọ yìí, bá a ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ náà lórí gbogbo ayé. Ìwọ kan kọ̀rọ̀ bì kan, ìwà ń dúnkòkò ọmọ pé ó pa. Àsìkò ní, àsìkò ti tó ni tí ò tó fojú wọn, arápò tó fojú wọn náà ló jẹ́ kẹ́yìn lọ́mọ lórí ikú lọ́mọ lọ́mọ ńlé. Bàfà tí ń sọ̀rọ̀ yìí, tí ń bá ọmọ lé ẹ̀ pẹ̀lú fídíò yìí, wọ́n gbúdọ̀ gbé. Mọ̀ ń bọ̀.
Ọlọ́run jẹ́ ká sórí ibú, Ọlọ́run jẹ́ ká sórí ibú, Ọlọ́run jẹ́ ká sórí ibú.
Tó ti yé máa
Nísìnyí báyìí ẹ̀ ń ṣépè lórí tí ẹ pé ní Kẹ́kẹ́ mọ́ lè mọ́ ṣépè báyìí, kẹ́kẹ́ lè mọ́ ṣépè báyìí, kẹ́kẹ́ lè mọ́ ṣépè báyìí, Kẹ́kẹ́ lè mọ́
Ọlá nàbì tí ọlọ́daràn ni. Nígbà ìṣẹ̀lẹ̀ lọ́dà.
Ṣé ẹ gbọ́? Ó ní ó lálàá bí àwọn ọ̀daràn ni. Ṣé kò sí bẹ́ẹ̀ nu sọ yìí Buhari àwọn Muslim ni? Ṣé kò sí nu Quran ni? Quran chapter 47 verse 4, tí mo mẹ́rin tán lọ jíyàn gbé, wọ́n jíyàn gbé, wọ́n tún gba ransom. Ṣé ò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Kì í sọ ọ̀daràn. Àwọn tó lọ kọ́ àwọn ọmọ school, Muslim kọ́ ni wọ́n ni. Foundation ànàbí kan náà tẹ̀lé ni, ẹ̀yìn pa ànàbí kan náà tọ̀ ni. Nígbà yẹn fọmọ lọ́dún 6 tó gbá kó mọ́ndì lọ́dún 9, oní ìsọ̀daràn táwọn bá tún pè lọ́daràn. Gbogbo bọ́mọ ẹ̀yìn kan bá lọ sójú ogun tó bá kú, ìyàwó rẹ̀ díyàwó mọ̀mọ́, oní ìsọ̀daràn. Nígbà tí ó tún nígbà Muhammadu tún sọ̀rọ̀ tó lówó tún sẹ́yìn mùsùlùmí lẹ́sàn-án rẹ̀, olówó fi 72 virgins, ẹ mọ̀ gbókú máa ọmọ ọlọ́mọ ń di lọ, oní ìsọ̀daràn. Gbogbo tá à ń sọ wípé ọ̀daràn ni, ọ̀daràn ni, ọ̀daràn, ṣebí inú ìwé yín náà láti kà sáà la fọ́ọ̀mù rọ ni. Ìwé ọmọ tó ń ṣe program sí ìwé yín náà ló ń kà fún yín lẹ́fẹ̀ẹ́ kú lé lórí. Ikú yín ò tí tó, àsìkò tẹ́ ẹ kú ò tí ì dé. Kò sí nǹkan kan, ẹnìkan kò ní sáré fẹ́ nìkan kan. Ẹ̀yin náà padà jókòó tẹ́ lè padà ronú, ẹ padà jókòó tẹ́ lè padà ronú.
Èyí tẹ́lẹ̀ ń tukọ̀ ọlọ́mọlọ́mọ nínú ilé yìí, ó ní kò tí ì já yín jẹ. Eléyìí yóò jáde, ọmọ mi yóò tún jáde, yóò jáde, yóò jáde, yóò jáde. Àwọn ọmọ yẹn ọmọ tó máa dúnkòkò mọ́.
Sẹ́ni tí ọgbọ̀n ìyá.
Àníkò ẹ̀kẹ́ lè máa ṣépè báyìí, kò ẹ̀kẹ́ lè máa ṣépè fún báyìí.
Tí ò ní máa ṣépè fáwọn Wá rí ìkọ́bù ẹ̀bí.
Àníkò ẹni ẹnu.
Bàbá rẹ̀ wà bẹ́ẹ̀ tẹ́tí
Àníkò ẹ̀kẹ́ lè máa ṣépè, kò ẹ̀kẹ́ lè máa ṣépè. Opinion olúkálùkù ni, opinion olúkálùkù ni.
Olórí ilé rẹ̀ dà. Ṣé láti gbé olórí ilé tẹ̀ ṣe?
Àní àló.
Sọ́ra rẹ̀.
Ebi ìyá tó bí ọmọ ni. Ṣé ó lè rìn ìlànà tó dáa kí ìyá tó bí ọmọ sọ pé tó ṣe yóò dáa?
Bàbá, Opinion.
Ó ní ṣe bí ìyá tó bínú lélẹ̀ yí pé só lè rí ìlànà tó dáa kí ìyá rẹ̀ náà mọ̀ complain pé yí pé tó sọ ò dáa. Ṣé ẹ máa àwọn èèyàn wa ń táwọn èèyàn wa fẹ́ ni pé irú ìyá yìí sí náà, irú ìyá tó ń sọ yìí náà, ìyá tó bí ọ̀bọ yẹn, ní táwọn àfa àwọn tí àwọn àfa yìí ń sọ làwọn ìyá yìí náà ń gbọ́. Tí àwọn ìyá yìí náà ló ń gbọ́ lẹ́sọ̀ àwọn àfa tí wọ́n jókòó táwọn àfọ mọ̀ múrọ́lẹ̀ ẹ̀ ànábì gungun bọ́ ó fò lẹ́ẹ̀mẹ́ta. Orientation tó wà lórí àwọn àfa ló wà lórí àwọn ìyá wa náà. Àwọn ọ̀dọ́ tòní táwa àríta la sẹ̀ ń ronú pé ah, kíní yóò rí báyìí. Wọ́n ní sọ lè ṣe ohun tó dáa kí ìyá rẹ̀ náà mọ̀ takò, kí tí ìyá rẹ̀ lè fi takò nínú ẹ pé n tó sọ yẹn náà ó sá ó bóyá sàròjìlẹ̀ tí tiẹ̀ ló sàròjìlẹ̀ tí ìyá náà, àbí sẹ́yìn náà kọ́ lẹ́fọ̀ àwọn ìyá wa wà sí ni. Bọ̀ ìtọ́kọ̀ dùn mí ni pé èèyàn wá kọ́ ọmọ yín mọ́lé, ẹ̀dẹ̀ ń sọ̀pọ̀tì ara ta ìgẹ́sì ọmọ yín. Ọmọ yín tiẹ̀ ṣe dáa ni, kò ṣe dáa ni, ẹ ṣàṣẹ gbọ́n tọmọ yín náà fẹ́ wí. Mo wà bá yín kún lọ́mọ yín jalè, torí àwọn òbí mi ọ̀rọ̀ wọn èyí mi. Mo wà bá yín kún lọ́mọ yín jalè, mo wà bá yín kún sọ pé ọmọ yín lọ pààyàn, mo wà bá yín kún lọ́mọ yín fàdíyà, wọ́n wà bá yín pé ọmọ yín ó ṣe fídíò kan, ọmọ yín ṣe fídíò kan, ìwà ń bu ìyá yín kí wàá ní kíni. Á pè mí nìyá yẹn níbi rẹ̀ pé ṣó dá, ṣé ó kọ yín ló dá, kò dákọ yín, ó dákọ ìyá yín, kò dákọ yín, ó dákọ ọmọ yín. Gbàgbé dákọ yín tí ò dákọ ọmọ yín tí ò dákọ ìyá yín, ẹ̀ kí wàá lè wá mọ́nu ní ọmọ mi lá fún.
Ó dákọ̀ Ọlọ́run.
Ẹ ó dákọ Ọlọ́run. Ẹ sẹ́yìn lọ́lọ́run ni àbẹ́yìn fẹ́ jáfọ́ Ọlọ́run, àbí sẹ́yìn lọ́lọ́run ni? Ẹ̀yẹ́ kọ́ lọ di ìjà ara rẹ̀ náà. Ó dákọ ànábì wa, ànábì yóò wà lẹ́nu tó lè wá ìgbìjà ara rẹ̀. Ẹ̀yin lè wà jáfọ́ ànábì yín. Àwọn arìnrìn gbogbo àwọn yàwá yẹn, àwọn àfáà yẹn náà ló skóòpù wọn, àwọn àfáà yẹn, àwọn yàwá yẹn náà tẹ̀lé. Nígbà tí tèmi náà ṣẹlẹ̀, gbogbo àwọn àfáà àdúgbò ló fẹ́ tán sílé wa. Àbẹ́rẹ́ yìí tọmọ yín ṣe ni Ọlọ́run sì wà ké mi, èmi kú wà ń táfù gbà náà, mi ò sì bá dàgbà yẹn. Àbẹ́rẹ́ yìí tọmọ yín ṣe ni kí kẹ̀kẹ́ kan mọ́ mi ò tún pè mí, hello hello Asisi hello, ah wọ́n lọ ṣe kékeré kan. Bí ó jẹ́ pé àwọn àáfàá yẹn náà ló ń àṣìbáwọn ló sọ àwọn àáfàá yẹn ló sọ wá lórúkọ náà. Mo ò mọ̀ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ nígbà tí kíní ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n yà wọ́n lẹ́nu pé ah ah, tó dáhùn àáfàá yẹn náà, hypocrisy ló ń dá wọn láàmú. Gbogbo tó tà sọ àwọn náà mọ̀. Ah, káàfó tó lè mọ sọ pé ah ah àwọn kàtí àdébì kan gbọ́tà àwọn kàtí àdébì àwọn rò pé ah, ẹ mọ̀jà mọ̀ kábí fáwọn ọmọ, ẹ mọ̀jà mọ̀ kábí, ah, tá a bá ń kábí Islam ó bá, àáfàá ló sọ àwọn ibìkan pàtàkì tá a bá ń kà Islam ó bàjẹ́. Dájúdájú ẹ̀yin náà ti mọ àwọn òótọ́ kan, ṣùgbọ́n ẹ̀ka yóò mọ̀ ẹ yí pé ìyá rẹ̀ kò sọpọ́ọ̀tì ẹ̀. Kí ni ìtẹ́ ẹ̀ sọ gan kò yé yà àwọn ìyá ìkànnì bá bẹ̀rẹ̀ ní pé kó sáà mọ́ sẹ́yìn ni ìwọ̀n tẹ́ ẹ̀ sọ gan kò yá àwọn ìyá yí pé obìnrin nìkan ó ṣe prógrámù kankan sáwọn ìyá tí ò lè tẹ́ fún wàá sọ pé ẹ̀ ń tó ṣe táyé pé ó rí pé àwọn ìyá rẹ̀ go sọpọ́ọ̀tì ẹ̀. Apò di tiẹ̀ tiẹ̀ wàá pé kí tó wàá wulẹ̀ wàá rí àwọn ìyá gan lẹ́yìn táyé pé ọmọ yẹn wá ń pariwo lé lórí ni. Ṣé o rò pé inú àwọn òbí yẹn dùn bóyá pariwo lọ́mọ wọn lórí? Òpònú àgbàlagbà ẹ̀rú àlà.
Tèmi ni mò ń sọ, olúkálùkù ó sọ opinion tiẹ̀ ni.
Wọ́n lè kírun lójú Sọ́ra rẹ̀.
Sọ yọrí bẹ́ẹ̀.
Opinion olúkálùkù ni. Tí máa sọ opinion tèmi, ẹ̀yin ló sọ opinion tí ni. Ọlọ́run jẹ́ káwọn sọnù, kò yẹ kí a máa ṣépè fún wa bíbá yìí.
Wọ́n ti padà lùkú tó ṣe.
Ṣe gbọ́ oyin tá ìpele Haúsá ni wọ́n ti padànù. A máa sọ àwọn kankan wípé mùsùlùmí ìkan náà ni gbogbo wọn pátá, kò sí yàtọ̀. Ẹgbẹ́ tó ní ìpele Haúsá ni wọ́n ti padànù. Dájúdájú bí àwọn Haúsá ṣe ń pààyàn torí Muhammed, tó ń pààyàn torí ẹ̀sìn, mùsùlùmí ò rí tó bí tí ò dá. Ọlọ́run mi ò, mùsùlùmí rí bí ẹni pé Táyì pé bá pààyàn fún wọn tó pé táwọn pé ìbú ànàbí ìsìn tán bá pa mùsùlùmí bí náà, wọ́n rí bí normal thing. Tó ṣe pé àwọn Christian jáde, wọ́n against action yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ ń jáde, wọ́n against action kéèyàn pààyàn yẹn, làwọn mùsùlùmí kan làwọn náà fi ń jáde pé yẹn kò dáa kéèyàn pààyàn tóòtọ́. Ẹgbẹ́ tí bàyẹn sọ bí wọ́n pélé Haúsá ni wọ́n ti padànù dájúdájú. Bọ́n ṣe ń pààyàn torí Muhammed nílé Haúsá yẹn, ó dùn máa mùsùlùmí bí náà nú. Táyì pàfà yẹn lé ní egbé ni kókàn fọwọ́ kókàn ayọ̀bọ̀ yẹn lápá mú kí wọ́n dọ̀fẹ́ tí Kánò, inú àfa yẹn ó dùn bàjẹ́. Agbáfa yẹn lé gbé tó lè fi ayọ̀bọ̀ yẹn lápá mú ni tí wọ́n sì dọ̀fẹ́ tí Kánò, inú àfa yẹn ó dùn bàjẹ́. Ẹ rí ẹ lọ wà Muslim táwọn fẹ́ mú standard Islam wá ní tí Muhammed sọ wọn gan, wọ́n sàyè lọ reference ilẹ̀ Haúsá ni. Táwọn fẹ́ mú standard pé ẹ bó ṣe yẹ kí Islam rí ni, bó ṣe yẹ kó rí ni. Tẹ́ ẹ mórí bàbá àwọn Ajánibélò tó náà wá fẹ́ ṣe ẹ nígbà nítorí náà sọ pé nígbà tó ń lọ ní Haúsá, bẹ́ẹ̀ nìkan wá ṣe kíníkan nípa Islam, wọ́n pa ni. Táwọn fẹ́ mú standard Islam wá, táwọn fẹ́ mú basic Islam wá, wọ́n sàyè reference ilẹ̀ Haúsá, wọ́n sàyè reference àwọn Fúlàní. Àwọn Fúlàní wá ń pa wá nílẹ̀ yìí nísìn, wọ́n jí wa gbé. Ẹ wá sọ pé tẹ́sẹ̀ ṣe Islam, tó sì jẹ́ wípé tẹ́lẹ̀ máa ṣe nǹkan tí ó tẹ́lẹ̀ máa ṣe nǹkan bí tí a fẹ́ mú àpẹẹrẹ good Islam wá, ilé Haúsá lẹ́tọ̀ka sí. Àwọn Haúsá yẹn wá ń pa wá bí nísìn, ẹ wá ní tẹ́sẹ̀ ṣe Islam láwọn Haúsá tẹ́ pé àwọn ní standard Islam fún yín, àwọn làwùkọ́ ṣe ti yín nù Islam pé ẹ apẹ̀lẹ̀ Haúsá ni wọ́n pọ̀ ni. Dájúdájú ẹ fẹ́ kí bí ilé òtàbí ilẹ̀ Haúsá, tọmọ kan bá ti sọ̀rọ̀ against Muhammed kí wọ́n máa pa. Díẹ̀ yá lónìí ọ̀rọ̀ Muyideen Bello aṣọ lórí ibu nìyẹn ni. Bí mo bí bàbá àti mọ́sọ̀nù yóò ní sọ olórí ibu nìyẹn sẹ́yìn kìíní ẹ̀yin mùsùlùmí sọ lórí ibu nìyẹn. Ẹ́ wọ́n bá pa pélé Haúsá ni wọ́n ti pa. Ìwọ náà lọ má dà lọ mọ́bẹ̀ kó o pa tí tó bá kú òun bẹ́ẹ̀, ó rí i pé àwọn yàtọ̀ ń sọ̀pọ̀ tiẹ̀ onísìn, gbogbo ayé òsàdé dọ̀tà rẹ̀ ni. Yóò mọ̀ pé ilẹ̀ Yorùbá wọn pẹ́ bí apẹ̀lẹ̀ Haúsá ni ó yẹ kí wọ́n pọ̀ ni. Ó dẹ̀ sọ fọmọ ọlọ́mọ, ìwọ náà sì bímọ tiẹ̀.
Ọ̀rọ̀ Muyideen Bello náà tẹ̀lé.
Ọ̀rẹ́.
Ẹ jẹ́ á máa para wa.
Ẹ̀jọ̀ Muyideen Bello náà pẹ̀lẹ́, ẹ jẹ́ á máa para wa. Tí n bá ti rí ọkọ ọ̀pá mi, tí n bá ti rí ọkọ ọ̀pá kí n pọ́ ni. Ẹ́ ẹ tí bàbá yẹn náà tó ti mú lámbà títí sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wèrè bọ̀. Ẹ àwọn mùsùlùmí ní Allahu Akbar, Allah, ah, bàbá yẹn wọ́n sọ tọrọ wọn ò mọ bí kẹlá yìí sọ̀rọ̀, wọ́n lè sọ sí gómìnà. Ọ̀rọ̀ kí ló ń sọ? Ọ̀rọ̀ wèrè. Bóòlù láyé sọ̀rọ̀ débi pé ẹja máa para wa, apẹ̀lẹ̀ Haúsá ni wọ́n pọ̀ ni. So
Wọn ò tí ì ní majority ń bí ni.
Wọn ò tí ní majority ní tí mùsùlùmí fi lè ní majority ahead everybody, wọ́n mọ̀ pààyàn lọ ni.
Àgbákò dénú.
Àgbákò dé nìyẹn.
Àgbákò mọ̀.
Sẹ̀dí àwọn ọ̀kan mú wọlé ṣébi tán majority náà ní north náà ti ń gbé zibà, náà ti ń pa àwọn èèyàn kiri, náà ti ń dáná sún yàn. Ẹ̀sìn wo dẹ̀ kò fàyè gba education, torí mi rò pé èèyàn lè lọ education, kó lọ university, kó lọ gbogbo ẹ̀, kó wá gbọ́ pa àwọn ọmọ gáràjì wọ́n lẹ òkúta pọ̀ ọmọ kan tó yẹ pé bú Muhammad, kó bú Muhammad, kó wọn wá mú òkúta.
Book is haram.
Boko Haram, Boko Haram. Ṣé ìwà rẹ pé apẹ̀lẹ̀ Haúsá ni ó yẹ kó wọ́n pa ni? Ìwọ náà lọ gbé táyà kó gbé sí lọ́rùn. Ìgbà yẹn lórí pípọ́n ojú àwọn òbí ẹ̀ yẹn tẹ́lẹ̀ pé àwọn òbí gan-an kínní wọ́n á kọ́ ọmọ yín mọ́lé lẹ́yìn tó yẹ kẹ́ ẹ bájà rẹ́kẹrẹ́kẹ́. Wọn ò lọ́mọ yín wálé àwọn, ó wá tó kó ọmọ ọdún 6 ń dì. Wọn ò lọ́mọ yín wálé àwọn, ó bọ́ ọmọ ọdún 9 sùn. Wọn ò lọ́mọ yín wálé àwọn, ó wá jí pátá. Wọn ò lọ́mọ yín wálé àwọn, ó wá pààyàn. Wọn ò lọ́mọ yín wálé àwọn, ó wá jalè. Wọn á sọ pé ọmọ yín ó jókòó síbì kan, ìwà ń bú Ọlọ́run àwọn. Ìwọ wá lọ́lọ́run rẹ́rán wá kó wá gbé kó wá jà òpònú. Ẹni pásọ mọ́là náà wèrè wọ̀.
Sọ báwọn a ní nǹkan líle ni sí náà iná sọ pé wọ́n tó pa yẹn torí nǹkan yẹn. Ṣẹ́kẹ́ lè sọ báwọn? Ṣẹ́kẹ́ lè sọ báwọn? Ṣẹ́kẹ́ lè sọ báwọn? Ṣé ó yẹ kẹ́ lè wá tó mú ọ̀rọ̀ pípa wá nù rẹ̀? A sọ pé tí ń ṣẹlẹ̀ ò dáa, ẹ wá sọ pé ní pípa náà yóò tún bá wa. Ẹ sọ pípa náà yóò tún bá ẹlẹ́pàá ẹ ẹ nìkan ẹ wá ibi yẹn sọ pé ní tó pé ní ẹ wà ń bẹ̀ ẹ nìkan ó kùnú àwọn méjì.
Ọ̀rọ̀ pé kí náà ṣe ìtẹ̀yẹ̀ fi ń jẹ́ ìráyè àṣà lónìí.
Ó ní tó ṣe, ó ní téèyàn fi jẹ́ yẹn láyé àtàlẹ́kẹ́ àmọ́ ní téèyàn fi jẹ́ yẹn. Ọpọlọ yín ti lọ́ dànù. Ẹ̀yin alágbárí ẹja, agbárí wọn bí agbárí ẹja, bí ẹja àrọ̀ mt ló wà lágbárí yín. Ní téèyàn fi jẹ́ yẹn láyé àtàlẹ́kẹ́ àmọ́ ni gbogbo nǹkan mèremère tí Táwọn tó jẹ́yàn ṣe sínú ayé, ọkọ̀ bàálù tẹ́ fi lọ Saudi Arabia, mùsùlùmí wo ló ṣe? Ṣé báwọn mùsùlùmí ló jẹ́ ìráyà àtàlẹ̀ kíámọ̀? Mùsùlùmí wo, nǹkan rẹ̀ wo lẹ́yìn mùsùlùmí wá sórí ilé ayé yìí rí? Ṣé Muhammadu gan jẹ́yàn? Èèyàn, ṣé Muhammadu gan jẹ́yàn? Ló jẹ mọ́jèlé, ló kú tú ẹ apá ewúrẹ́, olórí yín ò jẹ́yàn. Gbogbo àwọn kódà ẹni tó tún jẹ́ kàlífà Saudi nìsín, nígbà ọmọ rẹ̀ dé, nígbà prince rẹ̀ dé UK ló tó jẹ́yàn. Olórí yìí ní Saudi nìsín, wọn ò lè dá Saudi jọ sọ, àbí kí wọ́n lọ kó Amẹ́ríkà, kí wọ́n lọ kó sójà lamẹ́ríkà. Sáwọn àwọn tó lẹ́sìn tí ò rí tí àwọn tó lẹ́sìn kò jẹ́yàn níwọ́ wà níwọ́ ló wá fẹ́ fọlá wọn jẹ́yàn bí wọ́n ní téèyàn kì í jẹ́yàn láyé àtàlẹ́ kí á mọ̀ ni. Ìwọ jẹ́yàn, ìwọ jẹ́yàn lórí pọ́nmọ́ kẹsẹ̀ fídíò ló lọ́ ń bánu kọ̀rọ̀ yàrá, ló wọ́n ló ń jà ń bẹ̀. Sọmọ Dangote lè lọ báyà nu kọ̀rọ̀ yàrá kó lọ́ mọ́ bàjá torí pé ń bú aláwọ̀. Sọmọ èèyàn gidi tó ní bíbí ó lọ bẹ́ẹ̀ nìkan nu kọ̀rọ̀ yàrá lẹ́yìn tó bírísì tó forí kakuléètì owó yíyà lọ bọ́ ọmọ kan kọ̀rọ̀ yàrá yíyà lọ́ mọ́ bàjá torí pé ń bú aláwọ̀ torí pé òjé èèyàn náà ni ẹranko.
Ọlọ́run ló dáná bí náà, èsì Ọlọ́run.
Wọ́n sì wá ń wo ìran ẹ̀, wá ń ṣe fídíò ẹ̀, wá ń sọ ọ̀rọ̀ pé ayé èèyàn ò lè dá lórí
Bàbá ẹ mọ, bàbá Ọlọ́run ní jẹ́ ká bọ́wọ́.
Ní ayé rẹ, ẹ̀yà ayé tẹ sọ fún ní ayé ẹ, Ọlọ́run tàwa táwa sìn, ànábì tí a tá tẹ̀lé ńjọ́ tí ọba sọ pé mi ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí o pé àárọ̀ ìní ọ̀ràn tẹ́ ń tọ́ dáì bọ́ bá lè rí takọ̀tàn lábí àárọ̀ ìlọ́ba lè dá ọ̀rọ̀ kó o tán, mo ti bọ́ ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí.
Ń gbọ́, ó ní níjọ́ kíjọ́ láyé rẹ̀ tó a tún bú Ọlọ́run àbí ànábì àwọn ní tó wọn bá múlẹ̀ tó a lè tán ọ̀ràn láàárọ̀ yìí, tó a lè tán ọ̀ràn tó dá láàárọ̀ yìí kó tán. Ọ̀nà wo ló dá? Ṣé fọ́ gíláàsì mọ́tò ni àbòdòdì fàyà? Ọ̀nà wo ló dá? Mídíà ó wà fẹ́ everybody ni. Tó bá open media, tó open video TikTok, tó bú aláwù rẹ, tó bú Ọlọ́run rẹ, tó bú ànábì rẹ, ìwọ náà open tiẹ̀ kí ìwọ náà bú tiẹ̀ padà. Ó ṣe àjẹ́ pé physical fight wọn wá ń jà. Ó sọ̀rọ̀ ẹ̀ di Jet Li mọ́mọ́ ọlọ́mọ lọ́wọ́, ó sọ̀rọ̀ ẹ̀ di Bruce Lee, olókọ́ ọmọ mọ́lé. Wọ́n á ní ọ̀nà tó dákó tán. Mú kàn mọ́ kó àwọn èèyàn láyà jẹ nílùú tó lọ́ba tó ní jòyè. Ọkùnrin yìí á pè mí ní bọ̀bọ̀ yìí ni ó kọ̀ ẹ́ kó lọ sí police station kó ra ọmọ evidence yìí lọ ni. Wọ́n wá tẹ́tí ẹ̀ lọ́n tẹ́sí ọmọ ọlọ́mọ mọ́lé torí kíni? Tí ẹ ya wèrè ni? Ọ̀nà tó dá kó ọ̀nà tó tán tó dá kó tán, ọ̀nà wo ló dá? Ah, gbogbo eléyìí threatening ni nàá tákì ọ̀bọ iṣẹ́ tó tọ́ gbogbo wa àbí òfin Nàìjíríà la wà. Mú fọ́ fídíò tó ló ṣe ní TikTok, mú lọ sí police station kó lọ report ẹ̀, kó lọ gbọ́n tọ́lọ́pọ̀ ó sọ, bí ọlọ́pàá wa arrest ẹ̀ ní o. Ah, ìlú tá a sáà ń gbé olófin, ìlú tó lọ́wọ́ tó ní jòyè ni, ìlú tó lófin ni. Èyí tí wọ́n lọ ṣe ń lé ilé ọ̀bọ yìí, táìkì ọ̀bọ yìí mú òfin ni, ó yẹ kó tí bá even tí bá ọ̀bọ yẹn máa support ẹ̀ láti lọ láti wá gbé àfa yìí, ó sì lọ́mọ báyẹn lé. Ọ̀nà tó dá, ọ̀nà wo ló dá? Só lọ rọ́ọ̀bù ni àbólú jìbìtì lẹ́yìn kí ọ̀nà tó dá yìí ọpọlọ àwọn àbá ìjọba.
Ìtò ṣe ẹ̀yà ọba tó fẹ́ sọ lẹ́nu, ó ní terrorist là.
Níbi yẹn gángan ṣá.
Torí pé ó ń skip náà ni, ó ní skip, ó lè ti fẹ́ tán báyìí. Kí n pa wireless yẹn, jẹ́ tó lọ wo data mi wò.
Lódì yẹn tí ó wà 40 minutes àbí 30 minutes mo stop wàhálà.
And stop ni.
Mo stop wàhálà ọkọ yẹn ní bí i 30 nílé tí ń gbọ́ 40.
Ọ̀rọ̀ tí ò ṣe dàbí bẹ́ẹ̀ kọ́. Ìtò ṣe ẹ̀yà ọba tó fẹ́ sọ lẹ́nu, ó ní terrorist là mẹ́bí. Ọ̀rọ̀ tí ò ṣe dàbí bẹ́ẹ̀ kọ́ kì í ṣe kí wọ́n fi mọ́ o, ó ṣe fídíò rẹ̀ ní o.
Kó sọ̀rọ̀ nípa ìlú kẹrà ń bẹ̀rẹ̀ ìyẹn kan wà láàárín.
Àbẹ̀rẹ̀ ìgbẹ́ tó sọ lẹ́nu.
Ọ̀rọ̀ alẹ́ fún ta ni ẹ gbọ́.
Àwọn lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ gbòòrò ọ̀pọ̀lọpọ̀ kágbà gbẹgbẹ́ fẹ́ ní gbé lọ. Àáfà ọlọ́ntẹ̀lẹ̀ àáfà tó wáyé pé tòótọ́ bọ̀bọ̀ yìí ó ní nǹkan kan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, lọ sí police ẹ̀ kó lọ report. Màá dẹ̀ fi ọkùnrin tí tán lọ bá ń lè tí n bá rẹ̀ tó lè fún mi nọ́mbẹ̀, màá dẹ̀ fàsìkò yìí sọ fóònù náà yìí tó ṣẹlẹ̀ yìí, fídíò tó nílò yìí is a very good evidence. Kó lọ sí police station, kó lọ report ipò kó fi hàn àwọn ọlọ́pàá bọ́n ṣe wá tẹ́sí ẹ̀ mọ́lé. Wọ́n kú, wọ́n gbọ́dọ̀ lọ gbé àfa yìí.
Nílùú tá a wà, freedom of religion, freedom of speech wà. O lè sọ ohun tó bá wù ọ́ nígbà tó a fi bẹ̀ nìkan kan ló kọjẹ́ tó fi tàbú ẹnì kankan. Ìwọ kò lè wá báyàn lé nìsín, kò lè wá bá mi lé kó wá pé mò ń bú Muhammed. Who is Muhammed? Kó ló kàn pẹ̀lú Muhammed? Tí apẹ́ tòótọ́ Muhammed ní nǹkan láì ṣe, Muhammed fún rẹ̀ ní yóò, Muhammed fún rẹ̀ ní yóò wá bá mi wípé wọ́n burúkú òun jẹ́. Even nígbà tí mo ní case tí àwọn ọmọ Muyideen Bello tán gbé mi lọ sí Ìyàgànkù, ní tọ́lọ́pàá sọ ni pé ṣé yí bàbá yín ṣe bó wà, ẹ lọ pé bàbá yín wá, ẹ sọ pé ẹ fẹ́ jà fún bàbá yín. Wọ́n ní ta ló ń bú bàbá wọn. Ọlọ́pàá ní ẹ lọ pé bàbá yín wá kí bàbá yín fún rẹ̀ kó wá kọ statement, kó wá jà fún rẹ̀. Wọ́n sì sọ pé ẹ sọ pé olóńbọ̀mọ́ lọ́mọlé wa ń jà fún wọn mọ́. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa ó lẹ̀ ń rí wọn bọ́n ṣe ń dalẹ̀ Yorùbá rúnù nílùú tó lọ́ba tó ní jóyè. Mo ẹnìkan wá lọ bẹ́ẹ̀ nìkan lé ìwà ọdún kòkó mọ́ máa fi wo àsìkò yìí gbọ́ àwọn ẹ̀yin tí wàá nọ́mbà ọ̀bọ̀ yìí àbẹ́yìn tí wàá jọ wà ládùúgbò tí a lè connect wa mọ́ bọ̀bọ̀ yìí. Ní tí a kàn fẹ́ ṣe ni pé kí bọ̀bọ̀ yìí kó kàn lọ sí police station, kó lọ report. Àwò láwà fẹ́ gbẹ́ nìkankan torí ìjọ́ tí nǹkan kan bá padà ṣe bọ̀bọ̀ yìí, á fi mọ ibi tí n tó ṣẹlẹ̀ ti wá. Ojú òní tí wa gbọ́n olólùfẹ́ wa, ojú òní tí wa, ojú tẹ́ fi wò ní fún ìtẹ́ ìgbò nídìí lẹ́ẹ̀kan sí ká tó mọ́ lọ. Iléeṣẹ́ Renix, ògùn ewé àti egbò tá a ṣe lọ́nà ìbílẹ̀ tó dáńtọ́ tí gbogbo àwọn èèyàn sì ń lò, tí wọ́n kan sára sí iléeṣẹ́ Renix. Ògùn ewé àti egbò wọn sí ó sì ń ta fún ọ fún ìwọ tó ìwọ náà wá ní ìdojúkọ kan àbí kejì tàbí onírúurú ìlera tí èèyàn fẹ́ fi tí èèyàn fẹ́ tán ní àgọ́ ara, ògùn ìbílẹ̀ ó wà ní iléeṣẹ́ Renix. Nọ́mbà tí ẹ̀ ń wò lójú fọ́nà yìí lẹ́pìn wọ́n sí fún wọn tí o bá ní ìpèníjà. Ó lè jẹ́ nípa ojú ni o, nípa ẹ̀yìn ni o, nípa ẹni orí ẹni ibikíbi lágọ̀ọ́ ara. Kódà ètò tí wà spiritual pé bí yẹn fẹ́ consultation, wọ́n tún ṣe. Ọlọ́mọ mọ̀ fi iṣẹ́ ewé àtegbò àti ìwòsàn náà àwọn ni láṣẹ ló dùnmọ̀rí tẹ́fí wo ní fọ́ ìtẹ́fí gbọ̀ wò nídìí. Mo kí wa lé làbọ́rú làbọ́yẹ làbọ́ ìbọ̀ yìí ṣe.